Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Wọ́n ní bí a bá ṣe ń dàgbà sí, tí a bá lose some of our friends, a dàgbà sí, because some people, they are growing older, they are not growing up. Bá bá ṣe ń dàgbà sí ni àní máa máa gbàgbàkúgbà mọ́. Gbogbo ọ̀rẹ́ rẹ́rùnrẹ́rùn tá à ń ṣe nígbà tá a ṣì wà níbi 30s, 20s, 40s, when you get to your 50s, ó máa máa dwindle down. Lójú wa ó máa là sí action rather than words. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Some people, they are still in denial. They want to belong. They want to be a follower. But a gbọ́ nínú ìtàn pé eagles, they fly alone. Kì í ṣe pé mo sọ pé kíyàn wá alone, but ká má gbàgbàkúgbà fúnra wa. Ká set boundaries. A lè dáná sunra wa ń sìn torí pé a fẹ́ keep anybody warm. Ọ̀rẹ́ tá à ń fẹ́ nísìn nígbà tá a ti dàgbà ní consistency nínú ọ̀rẹ́ wa. Say what you mean and what you say. Ọ̀rẹ́ tó jẹ́ pé tí wọ́n bá stab wa ní ẹ̀yìn, tá a bá bojú wẹ̀yìn, kì í ṣe àwọn ni wọ́n mú ọ̀bẹ dání tó ń stab wa. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n máa clap clap fún achievement wa, tínú wọn máa dùn. Kì í ṣe àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n máa fojú pa wá rẹ́ tó bá rí àwọn ọ̀rẹ́ mi. Or tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ wọn míì wọ́n tún máa máa rí wa fín. A fẹ́ irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn. A fẹ́ ọ̀rẹ́ tó jẹ́ pé they will be there for us. We are not in competition with each other. We uplift each other. Kì í ṣe ọ̀rẹ́ tó jẹ́ pé ọ̀rọ̀ lágbájá la máa máa sọ, ọ̀rọ̀ tàmẹ̀dù la máa máa sọ. We focus on our own achievements. Báyé wa ṣe máa dá, báyé àwọn ọmọ wa ṣe máa dá. Because àwọn ọ̀rẹ́ mi wà tó jẹ́ pé they are not real to yourself. Èmi ò fẹ́ irú ọ̀rẹ́ bẹ́ẹ̀. I want ọ̀rẹ́ tó jẹ́ pé ó máa wà real sí mi. Tó jẹ́ pé inú máa bí mi nígbà míì pé, ah, òótọ́ ọ̀rọ̀ làwọn ọ̀rẹ́ mi ń bá mi sọ. Tó bá dá nìkan kú èmi, màá tún èrò ara mi pa pé òótọ́ ló ń sọ fún mi. Mi ò fẹ́ ọ̀rẹ́ tó máa máa sugar coat anything for me, tó máa máa purọ́ fún mi. Mo fẹ́ ọ̀rẹ́ tó jẹ́ pé tí n bá sọ̀rọ̀ fún, ọ̀rọ̀ yẹn bó ṣe máa rí nìyẹn, kò ní lọ sọ fún gbogbo ayé. Anything tó bá ń ṣe mí, mo feel free láti sọ fún. Òun náà feel free láti sọ fún mi. Ó mọ̀ pé mo máa keep secret yẹn. I want ọ̀rẹ́ tó máa treat me very good and I will treat them better. Torí ẹ nísìn, irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn wọ́n ṣọ̀wọ́n. Torí ẹ ló ṣe máa rí bí tí wọ́n bá ṣe ń dàgbà, àwọn ọ̀rẹ́ èèyàn wọ́n máa máa lọ sílẹ̀ because we want quality over quantity. Kì í ṣe dandan kí ní 12 friends. If I have one or two tó jẹ́ pé tí n bá rí wọn, I'm at peace. Kì í ṣe tí n bá rí wọn, blood pressure mi máa lọ sókè. Or tó máa máa pè mí tí màá máa hide pé kó sọ pé mi ò sí nílé. Tó jẹ́ pé two ni mo ní ní life mi, it's okay for me. It might be my family members, it might be platonic friends tó jẹ́ pé a ti dàbí ọmọ ìyá. So bí wọ́n bá ṣe ń dàgbà, ojú wa ó máa ràn sí òtítọ́ ni. Gbogbo pé ká máa gbé ìborùn, ká máa sọ̀rọ̀ lọ́rọ̀, ká máa rẹ́rìn-ín, ká máa jọ wọṣọ lọ sí party, ṣé pink ni ká jọ wọ̀, ṣé blue ni ká jọ wọ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ bí èèyàn bá ṣe ń dàgbà, ó máa lọ sílẹ̀ because some of us now, they are lucky, they are grandmothers. Some of us a máa di grandmothers náà ní lágbára Ọlọ́run. But don't let anybody fool you with their words. A ní láti watch action wọn. Action wọn ló máa jẹ́ ká decide pé are these good friends to us, and don't a ní allow anybody to walk over us. We rather walk away from them. That's why tí wọ́n bá ṣe ń dàgbà, àwọn ọ̀rẹ́ èèyàn máa máa dínkù. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ gidi, tó jẹ́ gbòǹgbò, kì í ṣe leaves, kì í ṣe branch. Àwọn tó jẹ́ gbòǹgbò, àwọn ló máa kù láyé wa. Because tí wọ́n bá ń purọ́ fún wa, a ní láti purọ́ fúnra wa. Àfi ẹni tórí ẹ̀ ò bá pé. And we growing up every day and we growing older. Some people are growing older, they are not growing up. But some, they are doing both. Wọ́n lè distinguish nínú ọ̀rẹ́ pé ọ̀rẹ́ yìí is always there for me. And sometimes people don't know what they have until they lose it, or they think they are not going to lose it because àwọn yẹn wọn establish boundaries wọn tẹ́lẹ̀. But in any relationship, a ní láti establish boundaries fúnra wa. Nǹkan báyìí mi ò ní gbà, tó bá ṣe báyìí, ó máa jẹ́ kí ọ̀rẹ́ wa kó má dàbí ọ̀rẹ́ gidi tí mo expect from you. A ní láti máa sọ yẹn fúnra wa so nobody will get away with murder.
But tí wọ́n bá ṣe ń dàgbà sí, I've noticed it, many of us, ọ̀rẹ́ wa ó máa máa kéré sí, wọ́n máa kéré sí until we are left with very, very good friends. But kọ́lọ́run máa mú wa o. A ní fi ọ̀rẹ́ wa ṣe ọ̀tá wa, a dẹ̀ ní fi ọ̀tá ṣe ọ̀rẹ́. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa. Peace out, ire o.